Lafunki and others, mo mọ̀ pé mo ti ṣẹ̀yìn láàárọ̀ yìí, but ẹni tó bá wọ bàtà ló mọ ibi tí ẹsẹ̀ ti ń ta òun. Ẹ̀yin gẹ́gẹ́ bí èèyàn tẹ́ súnmọ́ mi, mo máa ń sọ fún yín pé èpè níta gbangba kò dáa. Esabod ń ṣépè fún ara ẹ̀, ń ṣépè fáwọn ọmọ ẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé Esabod, gbogbo nǹkan tí mo take lọ́wọ́ Esabod, wọn lè take ẹ̀. Gbogbo bí mo ṣe dákẹ́ fún Esabod, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè dákẹ́ bẹ́ẹ̀. But Esabod ò fi mí sí lọ́rùn sílẹ̀. Èèyàn náà ló bí èmi náà. Kò sí bó ṣe lè tó bá jẹ́ tó bá push èèyàn débì kan, èèyàn á kọjú padà síyàn. Kí ni mo ṣe fẹ́ Esabod ju ìlara ìgbà tó ń wá sórí Facebook, tó ń ṣe orí burúkú, tó ń ba ayé èèyàn jẹ́? Èmi kọjú mọ́ nǹkan tí mo sọ tí mò ń ṣe. Esabod sọ pé kí ni ẹ̀kọ́ tí mò ń kọ́? Ẹ̀kọ́ wo lèèyàn ń kọ́ lára Esabod tí ò bá ṣe pé àwọn tó ń tẹ̀lé? Ọlọ́run kò ṣàánú wa ni. Ẹ̀kọ́ wo ló wà lára Esabod téèyàn fẹ́ kọ́ compare to èmi? Ẹ̀kọ́ wo ló wà lára Esabod? Ṣé ẹni tó ń ba ayé èèyàn jẹ́, tó ń búyàn, tó ń ṣépè, tó ń bọ́ba, tó ń bíjòyè, ṣé yẹn lẹ̀kọ́ wà lára ẹ̀? Àbẹ́mi tí mo máa jókòó sórí Facebook, bó tiẹ̀ jẹ́ rubbish lẹ́ni mò ń sọ, àwọn èèyàn lọ́pọ̀ l'Esabod tó fẹ́ fi kọ́yàn, tí Esabod máa jókòó, tó máa run me down, tó máa bú mi nítorí wípé gbà tó ń ṣorí burúkú tó yẹ kó kérò jọ, kò kérò jọ. Èrò yẹn ló ṣà ń sọ, ó sọ títí títí, ó lé mi lòún wà after, torí èmi lòún máa fi mí kérò. Nígbà tó rí pé mi ò dáhùn lò, ó ní mo wá ra kàn mọ́lẹ̀ lọ́wọ́ òun. Gbogbo yín lẹ wà ń bẹ̀ náà. Ẹ̀yin, èmi ni mo mọ bó ṣe ń rí lára mi. Mi ò kí wo gbogbo ṣòbọ̀ kó ṣe pé kí èèyàn máa ṣépè fún mi, kó máa ṣépè fún rẹ̀, kó máa ṣépè fáwọn ọmọ ẹ̀ láì ṣe láì rò ó. Any slightest opportunity, Esabod á máa ṣépè fún mi, á máa ṣépè fún, á máa fi èpè ránṣẹ́. Ẹ̀yin ẹ̀ẹ́dẹ̀ máa ní kéèyàn máa dá lóhùn. Ṣé Esabod fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ òrìṣà ni? Ṣé Esabod fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run ni? Ta ni Esabod tí wọn ò lè dá lóhùn? Who is she? Ta ni? Ta ni Esabod? Kò dùn wò, kò yan apá, kò láwẹ́, ajẹ́ okòrò. Kí láǹfààní orógbó ẹ̀? Ta lòun tí ó bá ń ṣe pé bí ẹ̀kọ́ tó kọ́ èèyàn àbí èèyàn kọ́ ń wò ó pé kinní kan, ta ni tí wọ́n lè sọ̀rọ̀ sí? Kí ni ẹ̀kọ́ tí àwọn èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Esabod, kí ni ẹ̀kọ́ tẹ́ lè sọ pé ẹ̀kọ́ lára ẹ̀? Ṣé gbogbo yín lè ṣàdúrà wípé kí Esabod jẹ́ ìyá yín? Ṣé lè fi Esabod tọrọ? Ṣé èyí tó bímọ obìnrin nínú yín, ṣé lè gbàdúrà pé kí ọmọ yín obìnrin kó pàdé irú Esabod àsìyá ọkọ àbí ìyá ìyàwó? Ṣé lè gbàdúrà ẹ̀? Ẹ̀yin tí mo máa ṣẹ̀, ẹ má bínú, because gbogbo yín ní kí n dákẹ́, bó ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ni mo ṣe fún? Kí ni nǹkan tí mo ṣe fún? Àwọn èèyàn tó ń tẹ̀lé nínú wọn máa wá bá mi lẹ́yìn, á máa bẹ̀ mí, ṣùgbọ́n wọn ò ní lọ bá ìyá yìí kọ́ lọ bá sọ̀rọ̀. So ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa, ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ gba ẹ máa ní ìyá tó ṣe kinní kan kinní kan bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ yẹn wọ́n máa pacify mi. Kódà ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán. Tí bá ní mo bu ẹnu, mo bu ẹnu ara pé mo bu ẹnu náà ni kó lọ gba voice note yẹn lọ́wọ́ Tina. Títí náà ò bá ní, màá send ẹ̀ sí, kó send ẹ̀ sí, kó wá play ẹ̀ síta. Ọmọ yẹn ò ní fún ní voice note yẹn, mo lè bet life mi, kò ní fún. Làfúnkì onípẹ́pẹ́yẹ sọnù, Aunty Fati, Sister Shakirat, Decency Ọlámi, ẹ má bínú. Ẹ̀yin náà wò pé ó ti pọ̀ jù. Kí ló dé? Mi ì ríbi téèyàn tún ti ń gbógun. Èmi mo lò bomi, ìwọ ló ń bá mi sunkún pé wọ́n dó mi. Báwo ni dídò tèmi ṣe jẹ́ fún tiẹ̀? Èmi dẹ̀ mo lò bomi, ó dẹ̀ wá ń sunkún pé wọ́n dó òbò tó Ọlọ́run fún mi. Èwo ni tiẹ̀ ń bíbó? Èmi ni mo nípa ńlá mi, ẹni tó bá wù mí ló máa dó mi. Kí wá ní tiẹ̀ ń bẹ̀? Èmi ni mo nínú mi. Ó ní mo bímọ fún bàbá mẹ́fà, mi bá bímọ fún bàbá 10 ń bẹ̀ mi, mo nínú mi. Kí ni tiẹ̀ ń bẹ̀? Please, gbogbo ẹ̀yin fans mi all over the world, I'm just sorry. Ẹ má bínú, ẹ má bínú, ó ti pọ̀ jù. Ẹ má bínú, ẹ just forgive me, forgive me. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.